Ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀ láyé mi.
Yóò ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀ láyé mi.
Yóò ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀ láyé mi.
Èmi yóò gbójú mi sórí òkè wọ̀n ni o. Ibo nìrànlọ́wọ́ mi yóò wà tiwa. Yóò wà tiwa o. Ìrànlọ́wọ́ mi yóò tọwọ́ Olódùmarè ọba wa. Ọba tó dá ọ̀run òun ayé o. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ mi kí ó yẹ̀ nígbà kankan.
Rárá rárá.
Torí pé ó ti sọ̀rọ̀ àṣẹ jáde lọ́dún yìí o.
Ó ti sọ.
Wípé
Yóò ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀ láyé mi. Yóò ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀ láyé mi.
Bíbélì ló fi yé mi, ọmọ kìnìún wa máa ṣaláìní, ebi a sì máa pa wọ́n ní Bíbélì mi sọ. Ṣùgbọ́n àwọn tó bá ti níyọ̀ kì yóò jogún òfo. Torí gbẹ̀dẹ̀ ló rọ kókó lágbàlá. Nínú ọdún yìí, ìyanu máa ṣẹlẹ̀ ni mo sọ.
Yóò ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀ láyé mi. Yóò ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀ láyé mi.
In the history of the Bible, láti ríṣẹ́ ìyanu. Ìyanu àkọ́kọ́ ni pé ó rọ mánà fáwọn ọmọ Ísírẹ́lì o. Ó pèsè mímu nínú ìgbéyàwó. Ìgbéyàwó ní Kánà àti Gálílì o yẹn. Ìwọ tó sọ mi di wáìnì, ó lànà sétí òkun. Irú iṣẹ́ ìyanu wo ló tí ì ṣe mi ò tí ì rí? Bàbá rere, bàbá kẹ̀. Ìwọ lóníṣẹ́ ìyanu, ó ti dá mi lójú ó máa ṣiṣẹ́ ìyanu o ẹ̀. Ó yá, gbogbo etí tó ń gbọ́ máa bèrè fún iṣẹ́ ìyanu. Gbogbo ẹnu tó lè sọ, ó yá, máa sọ̀rọ̀ iṣẹ́ ìyanu. Torí yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀ lọ́dún yìí.
Yóò ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀ láyé mi.
Ìyanu tójú wá rí òde tí dẹ̀ máa gbọ́.
Lórúkọ Jésù o.
Yóò ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀ láyé mi.
Gbogbo oníṣẹ́ ìjọba, ẹ máa rọ́nà gbégbá o.
Àmín.
Yóò ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀ láyé mi.
Gbogbo oníṣòwò pátápátá, ẹ máa rere ọjà jẹ o.
Yóò ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀ láyé mi.
Gbogbo ọmọléèwé, ẹ máa rẹ́rìn ayọ̀ lọ́dún yìí.
Yóò ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀ láyé mi.
Gbogbo aláboyún pátápátá.